Gbé tuntun dé.
Èrò aráyé lónìí.
Bọ́ọ̀rùn báyọ̀ lókè àkàtàrí àtúndé o.
Èrò aráyé lónìí.
Àwọn ìròyìn lóríṣiríṣi láti inú ìwé ìròyìn.
Èrò aráyé lónìí.
Làwọn ará ìlú ń sọ èrò sí lóríṣiríṣi.
Èrò aráyé lónìí.
Àwọn ìròyìn lóríṣiríṣi káàkiri àgbáyé.
Èrò aráyé lónìí.
Ah, ó tún ti yá o, kájọ gbádùn ètò yẹn ó yá.
Èrò aráyé lónìí. Èrò aráyé lónìí.
Èrò ará ìlú, èrò ará ìlú ni. Èrò ará ìlú, èrò ará ìlú, èrò ará ìlú ni.
Mo kí ajérò, mo kí ọwárọ̀gùn àga ìmọ̀ta èdè, mo kí gbogbo wa sí mọ́rẹ́tẹ́lú, mo kí wa sí dùràwùsẹ̀ lórí ètò tí a tún ń pè ní ètò Kókó Inú Ìwé Ìròyìn lónìí níkànnì Jígí Alára 24, ìkànnì tẹ́ fẹ́ràn láti máa gbọ́ ni o, lórí àwọn ètò àtàtà lóríṣiríṣi, pàápàá jùlọ ètò Kókó Inú Ìwé Ìròyìn tó jẹ́ pé ẹ òun gan lẹ máa ń gẹ̀gùn dé o. N ò tẹ́ mọ́ wò pé ìgbà wo làwọn pípò yóò tún dé àbíbò wa ni ẹ tí wọ́n mọ̀ wò pé ètò yìí gan, ìgbà wo gan ló fẹ́ bẹ̀rẹ̀. Adúpẹ́ o wípé gbogbo àwọn ètò tẹ́ ti gbọ́ tẹ́lẹ̀ ń ẹ tí ẹ wá ẹ kà kún bí ètò Kókó Inú Ìwé Ìròyìn ti ìkànnì Jígí Alára. Àmọ́ lóore o, níbikíbi tí ẹ bá ti wá ń láǹfààní àti mú owó lápò ẹ tí ẹ fi ń ra dátà sórí fóònù àbí any device tẹ́ bá ń lò ẹ ò tí ẹ fi ń wò wá kedere níkànnì Jígí Alára, àwa gbà ládùúrà wípé ibẹ̀ kò ní gbẹ ní agbára Ọlọ́run Ọba mi.
Àmín, àṣẹ
Torí wọ́n ní àpò ṣáṣàmùrà
Kì í gbẹ.
Ẹ ní mọ̀bẹ́ o, ẹ lágbára Ọlọ́run Ọba mi Èdùmàrè. Mo tún kí wa o káàbọ̀ lẹ́ẹ̀kan sí, àti èmi àti olùkọ́ mi náà látúnjọ wá o, ẹ̀ tààtún fún yín tán lónìí, ìyẹn lórí àwọn ìròyìn lóríṣiríṣi, àwọn kókó lóríṣiríṣi tẹ́ ẹ fẹ́ gbọ́ náà ni o. Ẹ ṣe tí ẹ wà ń bẹ̀ tí ẹ gbọ́ wa. Olúwaṣeun Adéoyè ló kọ tí èmi ń jẹ́ o, ó kọ tí yín kọ́ mọ̀ ṣẹ́ mú wá lónìí.
Èmi náà kí yín wípé ẹ káàbọ̀ sí orí ètò wa fún tòní. Orúkọ mi kò yí padà, Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́.
A tún ṣe bí ó ṣe yẹ ká ṣe tí ẹ tún fi láǹfààní àti gbádùn ẹ bí ẹ ṣe máa ń gbádùn ẹ dáadáa, ìyẹn lórí ètò Kókó Inú Ìwé Ìròyìn fún tòní. Lọ́dọ̀ tèmi lónìí, mo ní ìwé ìròyìn Leadership àti ìwé ìròyìn Nigerian Tribune.
Daily Times àti Blueprint òun ló bẹ̀ mí wá sóde fún tòní.
Nínú ìwé ìròyìn Leadership tí ó jáde fún tòní, ìròyìn àkọ́kọ́ tí màá kọ́kọ́ mú ó ní í ṣe pẹ̀lú àìlétò ààbò tí ó gúnmọ́ lórílẹ̀‐èdè yìí ni o. Ojú ewé kẹrin nínú ìwé ìròyìn Leadership tó jáde fún tòní náà ni mo ti fa ìròyìn ọ̀hún yọ o. Níbẹ̀ náà ni àwọn gómìnà ní apá àríwá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè wa Nàìjíríà, North West governors, àwọn gómìnà ni wọ́n ti jẹ́jẹ́ wípé àwọn sọ wípé ẹran ni àwọn fọwọ́ sọ, pé kì í ṣe gbogbo wọn, wípé kò sí ní tí ó jọ ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn gidi gan kú ò ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Nínú ìwé ìròyìn Leadership tó jáde fún tòní ni mo ti fa kókó ọ̀yọ́ láàárọ̀ òní.
Nínú ìwé ìròyìn Blueprint òun lèmi ti fẹ́ máa bẹ̀rẹ̀. Ìròyìn àkọ́kọ́ tí wọ́n máa mú wá níbẹ̀ ló sọ pé Òdòdó rọ àwọn kọmíṣánná tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn láti sin ìpínlẹ̀ Kogi gẹ́gẹ́ bí òṣìṣẹ́.
Ìpínlẹ̀ Adamawa náà ni mo tún gúnlẹ̀ sí báyìí o. Inú ìwé ìròyìn Leadership tó jáde fún tòní náà ni o. Wọ́n ní Binani fìdí rẹmi o ní ilé ẹjọ́, bí ilé ẹjọ́ tí ó ga jùlọ lórílẹ̀‐èdè yìí bí wọ́n ṣe fi ìjáwé olúborí Fíntírì bí wọ́n ṣe fi múlẹ̀ o gẹ́gẹ́ bí ẹni tí ó wọlé sọ bí elékùọ́ bí gómìnà ní ìpínlẹ̀ Adamawa. Inú ìwé ìròyìn Leadership tó jáde fún tòní ni mo ti rí àkọlé ọ̀hún láàárọ̀ òní o. Ojú ìwé kìíní, ojú ìwé inú ìwé ìròyìn Leadership náà ni mo ti rí ìròyìn ọ̀hún láàárọ̀ òní.
Lórí ètò ààbò tó mẹ́hẹ, Ayédátiwá pàṣẹ kí àwọn Àmọ̀tẹ́kùn dá sí ètò ààbò ní ìpínlẹ̀ Èkìtì.
Inú ìwé ìròyìn Leadership náà ni kókó eléyìí náà tún wà níbi tí wọ́n ti sọ pé ilé ẹjọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n gbé ìdájọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó takora wọn kalẹ̀ o, lórí bí wọ́n ṣe pa á láṣẹ ò pé kí wọ́n lọ mú ẹni tí ń ṣe olórí àwọn òṣìṣẹ́ fún gómìnà Fubara ní ìpínlẹ̀ Rivers. Ìwé ìròyìn Leadership ní ó kọ ìròyìn ọ̀hún láàárọ̀ òní.
Nínú ìwé ìròyìn Blueprint náà ni mo ṣì wà. Òbèrèvórì, gómìnà ìpínlẹ̀ Delta, Ti fún kọmíṣánná kan ní ìpínlẹ̀ Delta ní ìwé gbélé ẹ̀ àti àwọn mẹ́ta mìíràn lórí ẹ̀sùn ìjẹgúdújẹrá.
Àwọn aṣojúṣòfin ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n sọ pé wọ́n ti fún iléeṣẹ́ tí ó ń rí sí ìṣẹ̀lẹ̀ iná àti ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀-èdè yìí o, Federal Fire Service, ni wọ́n ní wọ́n fún wọn ní ọjọ́ 7 o, wípé gbogbo àwọn owó tí ẹ gbà gẹ́gẹ́ bí owó dọ́là lásìkò tí àìsàn COVID-19 tí ó ń bá wa fínra ní orílẹ̀-èdè wa Nàìjíríà, àwọn owó tí wọ́n gbé fún iléeṣẹ́ yìí o tí ó tó ₦1.48 billion, wọ́n ti pa láṣẹ o, ìyẹn àwọn aṣojúṣòfin, pé owó ọ̀hún, ọjọ́ 7 péré la fún yín o, ẹ fi tètè dá padà síbi tí ó yẹ kó wà. Inú ìwé ìròyìn Leadership tó jáde fún tòní ni mo ti rí àkọlé ọ̀hún láàárọ̀ òní o.
Bí ìjọba àpapọ̀ ṣe lè mú àwọn ọ̀dọ́ láti figagbága káàkiri àgbáyé lórí ọjà àgbáyé, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lórí ìmọ̀ ìjìnlẹ̀ àwọn ni wọ́n ṣàlàyé àwọn ọ̀nà èyí tí wọ́n lè gbà ṣe bẹ́ẹ̀.
Wike, Nyesom Wike, tí ṣe alákòóso fún olúùlú wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó ní ó ti jẹ́jẹ́ o wípé àwọn iṣẹ́ tó ṣe gbòógì gbòógì tí ó jẹ́ major projects ní olúùlú wa Àbújá, wípé ẹ ṣàfóun di ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tí a wà yìí, pé gbogbo ẹ̀ pátápátá lòun complete. Ẹ wàá gbà pé ẹ̀lẹ́tíríkì ní bàbá àtùpà. Wike ló ń sọ̀rọ̀ yìí o nínú ìwé ìròyìn Leadership tóun náà jáde fún tòní o.
Àwọn ọlọ́pàá mú àwọn afurasí mẹ́ta tí wọ́n lu àwọn ọmọ fásitì Kaduna ní jìbìtì owó tó tó 60 mílíọ̀nù náírà.
Inú ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo tún lọ báyìí o. Àkọlé kan tí mo tún tajú kán rí níbẹ̀ náà rèé o. Níbẹ̀ náà ni àwọn aṣòfin ni wọ́n sọ pé wọ́n ti ránṣẹ́ pé ẹni tí ń ṣe gómìnà báǹkì àpapọ̀ ilẹ̀ wa orílẹ̀-èdè Nàìjíríà o, wípé ìwọ náà wá ń tẹnu rẹ o lórí tó mọ̀ lórí bí ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà bí ó ṣe dáńtó lòun ó dà lásìkò tá a wà yìí o. Àwọn aṣòfin ni wọ́n ránṣẹ́ pé Yẹmí Kàdóso wípé wá sọ tẹnu rẹ o ẹ lórí tó mọ̀ nípa bí ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà bí ó ṣe rí lásìkò tá a wà yìí o. Inú ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo ti rí ìròyìn ọ̀hún láàárọ̀ òní.
Èmi náà ti bọ́ sínú ìwé ìròyìn Daily Times. Ilé-ẹjọ́ ti pa á láṣẹ láti mú olórí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Rivers látàrí iná tí ó jó ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin.
Inú ìwé ìròyìn Nigerian Tribune náà ni mo kúkú tún ṣì wà o. Ibẹ̀ náà ni mo tún ti tajú kọ́ rí ìròyìn kan o. Wọ́n ní àjọ EFCC lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n sọ pé wọ́n ti ṣaláì dọwọ́ bo àwọn ilé ìjọsìn kan lórílẹ̀‐èdè yìí ó, tó jẹ́ pé àwọn gangan ni wọ́n jẹ́ agbódegbà fún àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Àwọn ni wọ́n ń kó owó, ni wọ́n ń gbẹ̀kúlé kówó lọ ṣe agbátẹrù àwọn agbésùmọ̀mí yìí. Inú ìwé ìròyìn Nigerian Tribune tóun náà jáde fún tòní ni àkọlé yìí wà láàárọ̀ òní o.
Kò sí ìpadà sẹ́yìn lórí gbígbé ẹ̀ka FAAN lọ sí ìlú Èkó, Keyamo ló sọ èyí di mímọ̀.
Inú ìwé ìròyìn Nigerian Tribune ọ̀hún náà mo kúkú tún ṣì wà o. Wọ́n ní Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá, gbogbo wa náà la mọ̀ Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá o. Ẹ o, Ọ̀tẹ́dọ́lá ò lórí méjì nàbẹ́ gàdí ẹ̀tí gẹ̀ẹ́tì ẹ̀ báwọn ẹ wò, mo mọ̀ pé tí ń bá ń kọ́ tán lé. Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ni wọ́n sọ pé wọ́n ti dákọ̀ o gẹ́gẹ́ bí alága fún ìgbìmọ̀ olùdarí First Bank ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Inú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde fún tòní ni àkọlé yìí wà láàárọ̀ òní.
Ìjọba ìpínlẹ̀ Benue ti fi àtìlẹ́yìn rẹ̀ hàn fún ilé ìwé ìjọba tí a mọ̀ sí ilé ìwòsàn ìjọba tí a mọ̀ sí Teaching Hospital.
Wọ́n ní àwọn olùdìbò tí wọ́n sọ pé wọ́n fẹ́ẹ̀ tó mílíọ̀nù 5 ni wọ́n sọ pé wọ́n ń retí o kí wọ́n wá kópa nínú ètò ìdìbò kan, àwọn àtúndì ìdìbò tí wọ́n sọ pé yóò wáyé o láìpẹ́ yìí láwọn ìpínlẹ̀ bíi 28 kan ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Inú ìwé ìròyìn Nigerian Tribune tó náà jáde fún tòní ni mo ti rí àkọlé yìí láàárọ̀ òní.
Nínú ìwé ìròyìn Daily Times náà ni èyí ti jáde. Oyèbánjí, gómìnà fún ìpínlẹ̀ Èkìtì, ti jẹ́jẹ̀ẹ́ láti gbá àwọn jàǹdùkú kúrò ní ìpínlẹ̀ Èkìtì.
Wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà tíatíá Ṣèyí Mákindé ni ó ń sọ pé wọ́n ti gbé àṣẹ kan kalẹ̀ o lórí àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ní àwọn nǹkan kan níkàáwọ́, ìyẹn àwọn nǹkan tó jẹ́ pé ó jẹ́ ohun olóró ń wò ẹ̀ tí wọ́n ti kó sínú ilé wọn, tó jẹ́ àwọn tí ó lè dúngbàmù lójijì. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Mákindé ni ó ti gbé àṣẹ kan kalẹ̀ lórí àwọn èèyàn wọ̀nyí o. Kí.
Kí ni tí gómìnà sọ? Ẹ láǹfààní àti gbọ́ tí a bá dé abala ìròyìn, abala àárín gbùngbùn ìròyìn ọ̀hún láàárọ̀ ní. Inú ìwé ìròyìn Nigerian Tribune ní àkọlé yìí wà láàárọ̀ òní o.
Labour Party ti ní ẹgbẹ́ APC, PDP ni wọ́n lọ́wọ́ nínú ìdarí tí kò kún ojú òṣùwọ̀n ní orílẹ̀-èdè yìí.
Inú ìwé ìròyìn Nigerian Tribune náà ní kí n sáré mélèé kó tó nípa bọ́ sí àárín gbùngbùn ìròyìn ọ̀ngàn ní tààrà lórí ìjínigbé tí ó ti wá di tọ́rọ́ fọ́nkálẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ondo, Lucky Ayédàtiwa o, òun ni ó ti kó àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn lọ sí ìpínlẹ̀ Èkìtì o, lórí pàápàá jùlọ lórí bí wọ́n ṣe sọ pé wọ́n jí àwọn balayé kan bẹ̀ ní láìpẹ́ yìí o. Inú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde fún tòní náà ni àkọlé ilé wà láàárọ̀ òní o. Kókó tán lọ́dọ̀ tí ẹ ń bẹ̀ wọ́n bí nígbà tí a ti ka àwọn kókó ọ̀hún o, n tó kù báyìí náà ní ká bọ́ sí abala táti máa ka kẹtẹpẹ àwọn ìròyìn ọ̀hún, ìyẹn àárín gbùngbùn ìròyìn ọ̀hún ní tààrà. Kó tó di pé a débẹ̀, ẹ jẹ́ kí a ṣe kí ni, ká ṣe gàyà díẹ̀, ká ṣẹ́ mi mú.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́.
Prism 24 TV láyé sọ.
Àtótó arére pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá yìí o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, jígí alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì nìwọ ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241
àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, jígí alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ. Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́. Prism 24 TV láyé sọ. Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó yá. Prism 24 TV láyé sọ.
Ẹ káàbọ̀ padà sí abala tí a ti máa tú àwọn ìròyìn ọ̀hún désàlẹ̀ kòkò gan ní tààrà. Ẹ jẹ́ sáré lọ sínú ìwé ìròyìn Leadership tá a fi ṣíde lẹ́ẹ̀kan ọ̀hún, níbi tí wọ́n ti sọ̀rọ̀, ìyẹn ìròyìn tó wà ní ojú ewé kẹrin nínú ìwé ìròyìn Leadership, níbi tí àwọn gómìnà láti apá àríwá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí, níbi tí wọ́n ti jẹ́jẹ́ wípé àníṣe kò sí pé à ń fikùn lukùn pẹ̀lú àwọn gídígọ́kù kankan tí wọ́n da àlàáfíà orílẹ̀-èdè yìí láàmú o. Ìròyìn kan náà tún wà níbi tí wọ́n ti sọ pé ìpínlẹ̀ Zamfara ni wọ́n ṣe ìfilọ́lẹ̀ àwọn ikọ̀ elétò ààbò alábọ́ọ́dé kan tí wọ́n sọ pé wọ́n fẹ́ tó 3,000, ìyẹn 2,600 community guards ni wọ́n sọ pé wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Adamawa ọ̀hún o, ìpínlẹ̀ Zamfara, ẹ má bínú. Àwọn gómìnà láti ẹkùn ìdìbò àríwá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí ni wọ́n ti panu pọ̀ tí wọ́n sì sọ pé àwọn yóò kọ ohunkóhun tó bá ní ṣe pẹ̀lú ìpàdé àlàáfíà pẹ̀lú àwọn gídígànkú ẹ̀ ò adàlúrú kankan ní orílẹ̀-èdè wa Nàìjíríà o. Àwọn eléyìí náà ni wọ́n sọ pé ó jẹyọ o bí ìjọba ìpínlẹ̀ Zamfara bí wọ́n ṣe ṣe ìyànsípò àwọn ọmọ ikọ̀ elétò ààbò kan tí wọ́n pè ní Kwasi Security Organization, tí wọ́n sọ pé wọ́n tó 2,700 níye o, àti 600 níye, ẹ má bínú, tí wọ́n sọ pé wọ́n yóò máa dáàbò bo àwọn agbègbè náà lọ́wọ́ àwọn ìdúnkokò àwọn gídígànkú adàlúrú, àwọn sọ́bẹ̀sùn fapórọrí lóríṣiríṣi. Ìwé ìròyìn Leadership ló ti kọ́kọ́ kọ ọ́ nínú ìròyìn wípé agbègbè náà ni ó ti ń kojú àwọn owó kan o tí àwọn gídígànkú agbébọn tí wọ́n sọ pé wọ́n ti ń gbà o, tí wọ́n ti ẹ̀ ti wá sọ pé dandan lówó orí o, túláàsì láṣọ ìbọra lórí owó ọ̀hún, àti bí wọ́n ṣe sọ pé wọ́n tún pa nípakúpa tí wọ́n sì tún ní wọ́n ń jí àwọn Olùgbé agbègbè náà gbé, tí wọ́n sì sọ pé tí wọ́n bá ti jí wọn gbé báyìí, wọ́n tún gba owó ìtúsílẹ̀ ní ọwọ́ wọn. Ṣáájú àsìkò yìí ni àwọn gómìnà kan ni wọ́n ti ní ìfẹnukò àlàáfíà wọn lára àwọn gídígànkú náà tí wọ́n mọ̀ léyìí tí wọ́n ti gbé òbítíbitì owó fún àwọn ọ̀bàyéjẹ́ náà láti lè rọ̀ wọ́n kí wọ́n jáwọ́ nínú iṣẹ́ láabi wọn o. Ṣùgbọ́n tí wọ́n kọ̀ jálẹ̀ o, tó jẹ́ pé ajá wọn sì tún padà sídìí èébì wọn ni o, tí wọ́n sì lo àwọn owó náà tí wọ́n gbà lọ́wọ́ àwọn èèyàn láti fi ra àwọn ohun ìjà lóríṣiríṣi o. Ṣùgbọ́n àwọn níbi ètò ìfilọ́lẹ̀ náà tó jẹ́ ìfilọ́lẹ̀ ikọ̀ kan, ikọ̀ elétò ààbò kan tí wọ́n pè ní Community Protection Guards, CPG, nílùú Gusau tí ṣe olúìlú ìpínlẹ̀ Zamfara lánàá, ẹni tí ṣe alága ẹgbẹ́ àwọn gómìnà náà títún ṣe gómìnà ní ìpínlẹ̀ Katsina, Umar Dikko Radda, ó ti wá kéde o ibi tí òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ tí àwọn fi sí olórí ọ̀rọ̀ náà. Ó ní kò ní sí ohunkóhun tí ó jọ ìfẹnukò alálàáfíà kankan o pẹ̀lú àwọn gídígánkú gídígánkú ọ̀bàyéjẹ́ kankan mọ́ ní orílẹ̀-èdè yìí o. Inú ìwé ìròyìn Leadership tó jáde fún tòní ni mo ti mú ìròyìn àkọ́kọ́ náà lọ́dọ̀ tèmi láàárọ̀ òní.
Nínú ìwé ìròyìn Daily Times lèmi ti máa bẹ̀rẹ̀ ìròyìn lọ́dọ̀ mi. Ilé-ẹjọ́ ti pa láṣẹ láti mú olórí àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Rivers látàrí iná tí ó jó ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin. Ilé-ẹjọ́ gíga tó wà ní Àbújá ní Ọjọ́rú ti fi ìwé léde láti lọ mú olórí àwọn òṣìṣẹ́ fún gómìnà ìpínlẹ̀ Rivers, Ọ̀gbẹ́ni Edison Ehie, fún ẹ̀sùn pé ó lọ́wọ́ nínú bí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ṣe jóná. Ehie tí ó jẹ́ abẹnugan tẹ́lẹ̀ fún Ilé Ìgbìmọ̀ Aṣòfin ni wọ́n ní kí wọ́n mú pẹ̀lú àwọn márùn-ún mìíràn ní ìlú Port Harcourt fún ìlẹ̀dí àpò pọ̀ hu ìwà ìbàjẹ́. Àwọn tí wọ́n ní kí wọ́n mú pẹ̀lú Ehie ní Jinjiri Bala, Happy Benedict, Progress Joseph, Adokiye Oyagiri àti Chibuike Peter tí wọ́n ń pè ní Rambo. Onídàájọ́ Emeka ló fi àṣẹ síta láti lọ́ọ́ mú wọn nígbà tí ó ṣe àyẹ̀wò ìwé ẹ̀sùn èyí tí wọ́n gbé wá sí iwájú rẹ̀ láti ọwọ́ rìpẹ́tọ̀ fún àwọn ọlọ́pàá. Ó wá pàṣẹ kí wọ́n gbé wọn lọ sí ọgbà ẹ̀wọ̀n títí di ọjọ́ 7 oṣù keje ọdún yìí, nígbà tí ẹjọ́ wọn yóò máa di gbígbọ́. Inú ìwé ìròyìn Daily Times òun ni ìròyìn ti jáde ní ojú ìwé kejì.
Inú ìwé ìròyìn Leadership náà ni mo kúkú tún ṣì wà. Níbẹ̀ náà ni mo ti rí ìròyìn eléyìí ní ìpínlẹ̀ Adamawa. Wọ́n ní Binani ni ó pàdánù nílé ẹjọ́ bí ilé ẹjọ́ kò tẹ́mi, bí ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè yìí bí wọ́n ṣe sọ pé àwọn fìdí ìjáwé olúborí Fintiri múlẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Adamawa. Ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, àti olùdíje lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú náà nínú ètò ìdìbò tí ó kọjá lọ lórílẹ̀‐èdè yìí, ìyẹn lọ́jọ́ 18 oṣù kẹta ọdún tá a wà yìí o, fún ipò gómìnà ní ìpínlẹ̀ Adamawa, ìyẹn Sẹ́nitọ̀ Aisha Dahiru Binani, ni wọ́n ti sọ pé àwọn méjèèjì àti ẹgbẹ́ àti Binani fúnra rẹ̀ ni wọ́n sọ pé wọ́n ti pàdánù ẹjọ́ kòtẹ́milọ́rùn tí wọ́n pè ó tako Umaru Ahmadu Fintiri gẹ́gẹ́ bí ẹni tí wọ́n dìbò yàn bí gómìnà ní ìpínlẹ̀ Adamawa ọ̀hún. Ilé ẹjọ́ náà ni ó da ẹjọ́ náà nù léyìí tí Binani pè ó pẹ̀lú bí wọ́n ṣe sọ pé kò ní ẹsẹ̀ ńlẹ̀ o àti pé kò ní àwọn ẹ̀rí kankan láti gbé lẹ́sẹ̀ rárá. Nínú àgbékalẹ̀ ẹjọ́ náà tí onídàájọ́ John Ian Okoro gbé kalẹ̀ o, ilé ẹjọ́ tó ga jù náà ó tọ́ka sí ẹni tí ó ṣe alákòóso àjọ INEC nínú ìdìbò náà, Resident Electoral Commission ní ìpínlẹ̀ náà nígbà náà, tí ó kéde Binani bí ẹni tí ó jáwé olúborí nínú ìdìbò gómìnà náà nígbà náà, wípé ó lọ́wọ́ nínú ìwà ọ̀daràn àti ìwà tí ó lòdì sí ìwà ọmọlúàbí gbáà. Onídàájọ́ Okoro wá sọ wípé Binani náà tún wá ń tọ ara rẹ̀ jẹ́ pẹ̀lú bí òun náà ṣe ń tẹ̀lé ìwà tí kò bá òfin mu tí òṣìṣẹ́ àjọ INEC náà wò pẹ̀lú bí òun náà ṣe gba ara rẹ̀ bí ẹni tí ó jáwé olúborí nínú ìdìbò náà. Inú ìwé ìròyìn Leadership tó jáde fún tòní ni mo ti rí ìròyìn ọ̀hún láàárọ̀ òní.
Kò sí ìpadà sẹ́yìn lórí gbígbé ẹ̀ka FAAN lọ sí ìlú Èkó, Keyamo ló sọ èyí di mímọ̀. Mínísítà fún ọkọ̀ òfurufú àti ìdàgbàsókè ojúnà ọkọ̀ òfurufú, Festus Keyamo, ti sọ pé kò sí à ń padà sẹ́yìn lórí gbígbé olú iléeṣẹ́ Federal Airport Authority of Nigeria, FAAN, láti Àbújá lọ sí Èkó. Ó ní àwọn ń tẹ̀síwájú lórí rẹ̀, àwọn ti sọ èyí di mímọ̀.
Sẹ́nẹ́tọ̀ Ali Ndume láti ìlà oòrùn Borno ti lòdì sí gbígbé tí wọ́n fẹ́ gbé ẹ̀ka FAAN àti Báńkì Àgbáyé ilẹ̀ wa Nàìjíríà, CBN. Ó ní ó jẹ́ ọ̀nà láti dẹ́yẹ sí apá àríwá ilẹ̀ yìí. Bákan náà, Keyamo sọ pé gbígbé olú iléeṣẹ́ ọkọ̀ òfurufú ti jẹ́ nǹkan tó ṣe pàtàkì pẹ̀lú ètò ọrọ̀ ajé. Keyamo tó jẹ́ agbẹjọ́rò àgbà ní ilẹ̀ Nàìjíríà ní gbígbé tí wọ́n fẹ́ gbé olú iléeṣẹ́ FAAN lọ sí ìlú Èkó ní yóò máa dín owó ná ìjọba àti ti àwọn ọmọ orílẹ̀-èdè yìí kù pẹ̀lú ìlàjì bílíọ̀nù náírà tí wọ́n ń ná dànù lórí tíkẹ́ẹ̀tì àwọn tó wà ní ipò tí wọ́n wá láti Èkó sí Àbújá.
Inú ìwé ìròyìn Leadership náà ni ẹ̀jẹ̀ sáré fẹ́lẹ́ kí n sáré mọ́ṣáláì fi ẹnu bá láàárọ̀ òní kó tó di pé mo kúrò ní ìwé ìròyìn Leadership o. Wọ́n ní ilé ẹjọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n sọ pé wọ́n gbé ìdájọ́ tí ó yàtọ̀ síra wọn kalẹ̀ o lórí bí wọ́n ṣe sọ pé wọ́n pàṣẹ ò kí wọ́n lọ mú ẹni tí ń ṣe olórí àwọn òṣìṣẹ́ ní ìṣèjọba Fubara. Inú ìwé ìròyìn Leadership ni mo ti rí eléyìí láàárọ̀ òní o. Bákan náà, àwọn aṣojúṣòfin lórílẹ̀‐èdè yìí ni wọ́n sọ pé wọ́n rí sí wọ́n ti fún iléeṣẹ́ tí ó ń iléeṣẹ́ panápaná orílẹ̀‐èdè yìí o. Wọ́n náà sọ pé wọ́n fún wọn ní ọjọ́ 7 o láti dá owó kan tí ó jẹ́ bí owó dọ́là tí wọ́n gbé fún wọn o lásìkò COVID-19 kalẹ̀. Owó tí ó tó ₦1.48 billion ni wọ́n pe owó ọ̀hún o. Bákan náà, Wike ó ti jẹ́jẹ́ wípé gbogbo àwọn ọ̀nà, gbogbo àwọn iṣẹ́ àkànṣe tó jẹ́ gbòógì o ní olúùlú Àbújá wípé ká tó rí ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí, gbogbo ẹ̀ pátápátá ni òun ó parí ẹ̀ ní kọ̀ọ̀kan èjèèjì. Ẹ wò bí wọ́n ṣe kọ́ nìyẹn o nínú ìwé ìròyìn Leadership tí òun náà tí ó jáde fún tòní o.
Kẹ́mi náà fi eléyìí gbá nídìí nínú ìwé ìròyìn Daily Times. Ìjọba ìpínlẹ̀ Benue ti fi àtìlẹ́yìn rẹ̀ hàn fún ilé ìwòsàn ìjọba èyí tí a mọ̀ sí Teaching Hospital. Oyèbánjí, gómìnà fún ìpínlẹ̀ Èkìtì, ti jẹ́jẹ̀ẹ́ láti gbá àwọn jàǹdùkú kúrò ní ìpínlẹ̀ Èkìtì. Labour Party ti ní ẹgbẹ́ APC, PDP ni wọ́n lọ́wọ́ nínú ìdarí tí kò kún ojú òṣùwọ̀n ní orílẹ̀-èdè yìí. Ó yá, tó tó parí nínú èyí báyìí.
Inú ìwé ìròyìn Nàìjíríà Tribune náà ni èmi náà tún wà báyìí. Níbẹ̀ náà ni mo ti rí àkọlé kan níbi tí wọ́n ti sọ pé àjọ EFCC wọ́n sọ pé àwọn òní lọ́wọ́ bo àwọn ilé ìjọsìn kan tó jẹ́ pé àwọn kan ni wọ́n ń ṣe agbódegbà fún àwọn agbésùnmọ̀mí lórílẹ̀‐èdè yìí tí wọ́n ń gbowó lọ fún wọn. Ẹ wò, ẹ̀jọ EFCC ni ó ń sọ̀rọ̀ yìí o. Alága àjọ EFCC lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Ọlá Olúkóyèdé, ìyẹn lọ́jọ́rú àná o, lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí ni ó ti ṣe àfọ̀mọ́ ẹ̀ o wípé àjọ náà ni ó ti ṣe àfihàn àwọn ikọ̀ ẹlẹ́sìn kan tí wọ́n sọ pé wọ́n gba ọ̀nà ẹ̀bùrú gbé owó fún àwọn agbésùnmọ̀mí. Olúkóyèdé ló sọ̀rọ̀ yìí o nílùú Àbújá níbi ètò ìjíròrò kan lórí àwọn ọ̀dọ́, ẹ̀sìn àti ìgbógun ti ìwà àjẹbánu léyìí tí wọ́n sọ pé wọ́n gbé kalẹ̀ o láti kojú àwọn àdójúkọ àwọn ọ̀dọ́ tí wọ́n ń kópa nínú àwọn ìwà ọ̀daràn orí ẹ̀rọ ayélujára àti bí ẹ̀sìn ṣe lè wúlò fún ìlanilọ́yẹ̀ àwọn irú àwọn ọ̀dọ́ wọ̀nyí. Ọ̀gá àgbà àjọ náà ẹ ò ló túbọ̀ ṣe àfihàn jìbìtì owó kan tí ó tó bílíọ̀nù 7 náírà tí wọ́n sọ pé wọ́n tọpinpin o sí àpò àsùnwọ̀n ìjọ ẹlẹ́sìn kan nígbà tí wọ́n ṣe ìwádìí ìwà jìbìtì kan. Gẹ́gẹ́ bí ó ti sọ, ó ní ìjọ ẹlẹ́sìn náà pé wọ́n gbìyànjú o àti dáàbò bo ẹnìkan tí ó jẹ́ ẹni tí wọ́n sọ pé wọ́n lò láti gbé owó náà. Ó ní nígbà tí wọ́n tọpinpin àwọn owó náà sí àpò àsùnwọ̀n rẹ̀. Gẹ́gẹ́ bí Olúkóyèdé ti sọ, ó ní ní kété tí àjọ náà tí wọ́n sọ pé wọ́n kọ ìwé sí àwọn ìjọ náà ni wọ́n sọ pé wọ́n tètè sáré tètè lọ sí ilé ẹjọ́ láti dá àjọ EFCC lọ́wọ́ kọ̀ láti lè ránṣẹ́ sí mímú tàbí fífi ìyà jẹ ẹni tí ó jẹ́ ọ̀daràn náà. Inú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde fún tòní ni àkọlé lè wà láàárọ̀ òní o.
Nínú ìwé ìròyìn Blueprint òun lèmi máa bọ́ sí báyìí. Òdòdó rọ àwọn kọmíṣánná tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn láti sin ìpínlẹ̀ Kogi gẹ́gẹ́ bí òṣìṣẹ́. Gómìnà fún ìpínlẹ̀ Kogi, Usman Ahmed Òdòdó, ti rọ àwọn kọmíṣánná tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn ní ìpínlẹ̀ náà láti ṣe iṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ. Òdòdó sọ èyí di mímọ̀ ní Ọjọ́rú ní ilé ìjọba tó wà ní Lọ́kọ́jà, níbi tí wọ́n ti ń búra fún àwọn kọmíṣánná 17 gẹ́gẹ́ bí ara àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ ti ìpínlẹ̀.
Gómìnà náà tí ó sọ pé àwọn kọmíṣánná náà ni wọ́n yẹ̀wò fínífíní kí wọ́n tó yàn wọ́n látàrí pé wọ́n kún ojú òṣùwọ̀n àti akitiyan wọn láti ṣiṣẹ́. Ó wá ní fún ìdí èyí, wọn kò gbọ́dọ̀ rẹpẹ̀tì nínú iṣẹ́ tí wọ́n gbélé wọn lọ́wọ́. Ó ní àwọn gbọ́dọ̀ ṣiṣẹ́ takuntakun láti lè mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ náà. Ó ní kí wọ́n ṣiṣẹ́ wọn bí ó ṣe yẹ láì bẹ̀rù tàbí retí àánú lọ́dọ̀ ẹnikẹ́ni, nítorí iṣẹ́ àgbájọ ni fún àwọn láti gbé ìpínlẹ̀ náà ga àti síwájú. Ìjọba tó kógbá wọlé tí Gómìnà Yahaya Bello darí ti fi ìpìlẹ̀ rere lélẹ̀ fún àwọn láti tọ̀, àti wípé wọ́n nírètí pé kí àwọn gùn lé iṣẹ́ rere náà láti lè gòkè àgbà. Ó ní òun rọ gbogbo wọn láti sa ipá wọn kí wọ́n ṣiṣẹ́ papọ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ kan. Gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ náà, òun yóò ṣe òtítọ́ àti ìhànde ohun gbogbo tí òun yóò máa ṣe fún ìpínlẹ̀ Kogi láti lè jẹ́ kí àwọn ènìyàn lè sọ nǹkan tí wọ́n rí nípa ìṣèjọba tí wọ́n gbé fún wọn ní ọjọ́ 11 oṣù kọkànlá ọdún 2023. Ìpínlẹ̀ Kogi jẹ́ ilẹ̀ alálùbáríkà pẹ̀lú oríṣiríṣi àmúyẹ, àti pé ọ̀nà kan ṣoṣo tí a lè gbà ṣe àṣeyọrí ni kí àwọn pawọ́pọ̀ láti gbé ìpínlẹ̀ náà ga. Ó ní ìṣèjọba yìí tí gbogbogbò ni, àti pé wọ́n nílò láti máa gbàdúrà fún àṣeyọrí rẹ̀. Nígbà tí ọ̀kan nínú àwọn kọmíṣánná náà ń sọ̀rọ̀ lórúkọ gbogbo wọn, Ọ̀nàrẹ́bù Salami Ozigi Deoda fi ẹ̀mí ìmoore wọn hàn sí gómìnà fún yíyàn tí ó yàn wọ́n láti sìn lábẹ́ ìṣàkóso tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ náà. Ó ní àwọn yóò ṣe òtítọ́, àwọn yóò gbọ́ràn, àti pé àwọn kò ní figbá kan bọ̀kan nínú gbogbo ohun tí àwọn yóò máa ṣe gẹ́gẹ́ bí ọmọ ìgbìmọ̀ aláṣẹ ti ìpínlẹ̀ náà. Ẹ lọ ka ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́ nínú ìwé ìròyìn Blueprint ní ojúwe 11.
Ìwé ìròyìn Nigerian Tribune níbẹ̀ náà ni mo kúkú tó ṣì wà o. Níbẹ̀ náà ni mo ti rí ìròyìn kan níbi tí wọ́n ti sọ pé àwọn aṣòfin ni wọ́n sọ pé wọ́n ti ránṣẹ́ pé gómìnà báǹkì àpapọ̀ ilẹ̀ wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà ó pé ìwọ náà wá sọ tí o mọ̀ nípa bí ọrọ̀ ajé orílẹ̀‐èdè yìí bí ó ṣe rí lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí. Wọ́n ní pẹ̀lú bí ominú ṣe ń kan àwọn ọmọ orílẹ̀-èdè yìí lórí bí owó náírà ilẹ̀ wa bí ó ṣe wá ń fi ojoojúmọ́ dọ̀bálẹ̀ níwájú dọ́là ilẹ̀ òkèèrè, ìgbìmọ̀ tí wọ́n gbé kalẹ̀ nínú ilé ìgbìmọ̀ aṣòfin lórí ọ̀rọ̀ ilé ìfowópamọ́, ètò ìṣúná àti àwọn ilé iṣẹ́ míì tó ní ṣe pẹ̀lú owó ni wọ́n sọ pé wọ́n ṣe ìpàdé pàjáwìrì lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí níbi tí wọ́n ti fẹnu kò lórí kí wọ́n ránṣẹ́ pé gómìnà ilé ìfowópamọ́ àpapọ̀ ilẹ̀ wa o, ìyẹn Ọláyẹmí Kàdóso. Aṣòfin tí ó ń ṣojú ẹkùn ìlà oòrùn Èkó ti tún ṣe alága ìgbìmọ̀ náà, ìyẹn Adétù Tòkunbọ̀ Abiru, ló ṣíṣọ lójú ìfẹnukò wọn o, ló ṣíṣọ lójú ẹ̀ tó fún àwọn oníròyìn níparí ìpàdé alátìlẹ̀kùnmọ́rí ọ̀hún tí wọ́n sọ pé wọ́n ṣe o, àti òun àti àwọn àgbékalẹ̀ àti àwọn akẹgbẹ́ rẹ̀ kan o tí wọ́n sọ pé wọ́n jọ jíròrò lórí ọ̀rọ̀ náà. Sẹ́nitọ̀ Abiru ní ipò tí ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí wà, pàápàá jùlọ bí ohun gbogbo ṣe ti wá di ọ̀wọ́n gógó báyìí, ó ní ó jẹ́ ohun tí ó ń kan àwọn gẹ́gẹ́ bí aṣòfin lóminú lọ́pọ̀lọpọ̀ o. Ó ní àwọn ti ṣe ìpàdé kan o lọ́sàn-án yìí, ìyẹn ó rí báàsì ànánú o, àwọn ti ṣe ìpàdé kan lọ́sàn-án yìí tí ìpàdé ọ̀hún sì dá lórí ibi tí ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tí yóò dorí kọ o. Ó ní gbogbo wa ni à ń fi ojú rí, là ń fojú rí o, tí a sì ń là kọjá lórílẹ̀-èdè yìí lọ́wọ́lọ́wọ́, bí ó ṣe jẹ́ pé ọ̀wọ́n gógó ohun gbogbo lọ́wọ́lọ́wọ́ báyìí ni ohun tí ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí tí ó ń là kọjá o, tí ó sì kan gbogbo ènìyàn ní ominú lórílẹ̀-èdè yìí. Inú ìwé ìròyìn Nigerian Tribune ni mo ti ka díẹ̀ nínú ìròyìn ọ̀hún láàárọ̀ òní.
Lórí ètò ààbò tó mẹ́hẹ, Ayédàtiwá pàṣẹ kí àwọn Àmọ̀tẹ́kùn dá sí ètò ààbò ní Èkìtì. Gómìnà Lucky Ayédàtiwá ti ìpínlẹ̀ Èkìtì ti pàṣẹ pé kí ikọ̀ aláàbò Àmọ̀tẹ́kùn lọ sí ìpínlẹ̀ Èkìtì ní èròǹgbà ọmọ ìyá láti ran àwọn elétò ààbò tó ń ṣiṣẹ́ níbẹ̀ lọ́wọ́. Àṣẹ yìí ló jáde lẹ́yìn pípa tí wọ́n pa àwọn ọba méjì kan àti jíjígbé tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ àti olùkọ́ iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan ní Èkìtì láti ọwọ́ àwọn ajínigbé. Ayédàtiwá tí ó bá Gómìnà Abíọ́dún Oyèbánjí àti àwọn ènìyàn ìpínlẹ̀ Èkìtì kẹ́dùn lórí ìṣẹ̀lẹ̀ náà ni ó pàṣẹ fún àwọn Àmọ̀tẹ́kùn láti gbá àwọn amòòkùnṣìkà ẹ̀dá wọ̀nyí kúrò ní ìpínlẹ̀ Ondo àti Èkìtì. Nígbà tí wọ́n ń pàráàwò, ó tó ènìyàn 31 Afurasí ọ̀daràn tí wọ́n mú káàkiri àwọn agbègbè nípìnlẹ̀ náà. Ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ náà, Akọgun Adétúnjì Adélẹ́yẹ, ní àwọn ti rán ikọ̀ kan tó tó 100 lọ sí Èkìtì láti ràn wọ́n lọ́wọ́ lórí ètò ààbò ìpínlẹ̀ náà. Ó ní àwọn Àmọ̀tẹ́kùn ti wà ní ibẹ̀ láti nǹkan bíi wákàtí 48, tí wọ́n sì ti mú àwọn afurasí, tí ìwádìí sì ti ń lọ lọ́wọ́ lórí wọn. Olùbádámọ̀ràn pàtàkì fún gómìnà lórí ètò ààbò sọ pé ojútùú kan ṣoṣo tó wà fún ètò ààbò tó mẹ́hẹ ní orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ ní apá gúúsù ìwọ̀ oòrùn, ni pé kí ìjọba àpapọ̀ pèsè ọlọ́pàá ìpínlẹ̀. Ó ní pẹ̀lú ọlọ́pàá ìpínlẹ̀, wọn yóò lè dé gbogbo ẹsẹ̀ kùkú, àti pé yóò ṣeé ṣe fún wọn àwọn láti lè tọpa àwọn ọ̀daràn ní agbègbè. Olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wàá gba ẹnikẹ́ni tó bá ń bọ̀ ní Ondo láti wá ṣọdẹ tàbí ṣeṣẹ́ mìíràn nínú igbó ní ìmọ̀ràn pé kí wọ́n rí i pé àwọn tẹ̀lé gbogbo òfin èyí tí wọ́n là sílẹ̀ fún wọn láti lè wọ inú igbó. Ẹ̀ka balance ìròyìn yẹn sí nínú ìwé ìròyìn Blueprint ní ojú ìwé 16.
Àwa náà ti gbọ́, tá a bá ti ń lọ bẹ̀, tá a bá fẹ́ wọnú igbó, gbogbo àṣẹ tí wọ́n
kó béèrè àṣẹ àti ìlànà.
Inú ìwé ìròyìn Nigerian Tribune, kó tó di pé mo kú òun bẹ̀, mi ní ṣàìfẹnubà àwọn eléyìí o, kì í ṣèròyìn. Wọ́n ní Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá ni wọ́n ti dákọ̀ gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ aláṣẹ ní First Bank of Nigeria. Bákan náà, wọ́n ní ìdìbò àtúndìbò kan tí ó wáyé láìpẹ́ yìí, àjọ INEC sọ̀rọ̀ wípé àwọn bíi mílíọ̀nù 5 olùdìbò, ó fẹ́ tó mílíọ̀nù 5 olùdìbò, mílíọ̀nù 4 àti ẹ̀ẹ́dẹ́gbẹ̀ àti ẹgbẹ̀ta ni wọ́n sọ pé àwọn olùdìbò ni wọ́n tí wọ́n sọ pé yóò kópa nínú àtúndìbò ọ̀hún o tí ó wáyé ní àwọn ìpínlẹ̀ bíi 28 ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Bákan náà, wọ́n ní gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Olúṣèyí Mákindé ni ó ti pa á láṣẹ o, ẹni ó ti pa àṣẹ kan wípé gbogbo ẹ̀yin tí ohun tí ń ṣe explosive lóríṣiríṣi, àwọn tó lè dúgbà tí ó bá wà níkápá yín o, ó ti sọ̀rọ̀ lórí ẹ̀. Níbẹ̀ náà ni gómìnà ti sọ̀rọ̀ pé èèyàn kéèyàn kankan tàbí iléeṣẹ́ tí ó bá nírú àwọn ohun adúgbàmù bẹ́ẹ̀, pé kó tètè jẹ́ kíjọba gbọ́ o, pé òun fún wọn ní ọjọ́ 3 péré o, ìyẹn 72 hours, pé irú iléeṣẹ́ bẹ́ẹ̀ àti irú èèyàn bẹ́ẹ̀ kí wọ́n tètè kó àwọn ohun adúgbàmù tó bá wà níkàáwọ́ wọn, kí wọ́n tètè wá kó sí ọwọ́, kí wọ́n tètè jẹ́ kí ìjọba kí ó mọ̀ o. Bákan náà ni àṣẹ òun ni ó tún gbé agbára wọ ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì fún gómìnà lórí ètò ààbò. Ó fún ní agbára o láti mú irú ẹni bẹ́ẹ̀ ń o, tí wọ́n bá sì kẹ́fín irú nǹkan bẹ́ẹ̀, pé kí wọ́n tètè náwó gan ní wàrà sísà. Inú ìwé ìròyìn Nigerian Tribune ni mo ti rí àkọlé léyìí láàárọ̀ ní òpó ní lọ́dọ̀ tí ẹ
Jẹ́kẹ̀mí náà sáré fi àwọn kókó eléyìí tó kù ìgbà nídìí. Òbòrèvòrì, gómìnà ìpínlẹ̀ Delta, ti fún kọmíṣánná kan ní ìpínlẹ̀ Delta ní ìwé gbélé ẹ̀ àti àwọn mẹ́ta mìíràn lórí ẹ̀sùn jẹgúdújẹrá. Bí ìjọba àpapọ̀ ṣe lè mú àwọn ọ̀dọ́ láti figagbága káàkiri àgbáyé lórí ọjà àgbáyé, àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lórí ìmọ̀ ìjìnlẹ̀ ló ṣàlàyé bẹ́ẹ̀. Àwọn ọlọ́pàá mú àwọn afurasí mẹ́ta tí wọ́n lu àwọn ọmọ fásitì Kaduna ní jìbìtì owó tó tó 60 mílíọ̀nù náírà. Dáì pé ibí láti máa ṣẹ́rí padà.
Lẹ́yìn ẹ̀ẹ́dẹ́gbẹ̀wá ẹ̀ẹ́dẹ́gbùṣe náà Ìpé ìpéjú báyìí náà ni àlàáfíà.
Oníyàn ṣe é. Lọ́bẹ̀ ṣe é.
Gbogbo ẹ̀yin tí ẹ bá wa gbọ́ lónìí, adúpẹ́, adúpẹ́ pọ̀ pé ẹ tún wà ń bẹ̀ pẹ̀lú wa. Ẹ ṣé o, àjọṣe wa kò ní bàjẹ́ lágbára Ọlọ́run ọba Èdùmàrè. Ṣéun Adéoyè yín náà ni o. Á tún pàdé ara wa ń wòye ọ̀la. Ó dìgbà.
Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́, mú kí yín wípé káfíńrè pàdé o.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́. Prism 24 TV láyé sọ.
Àtótó àrèrè pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá yìí o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, jígí alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì ni wọ́n ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùn sáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, jígí alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dámọ̀ ń gbọ́. Prism 24 TV, jígí alára rédíò ní gbogbo àwọn tó dámọ̀ ń sọ.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́.
Prism 24 TV láyé ń sọ.
Ó ti akájọ tẹ̀ síbi táyé ti tẹ̀ sí ó yá.
Prism 24 TV láyé ń sọ.
Bọ́ọ̀rùn báyọ̀ lókè àkàtàrí àtúndé o.
Èrò aráyé lónìí.
Àwọn ìròyìn lóríṣiríṣi láti inú ìwé ìròyìn.
Èrò aráyé lónìí.
Làwọn ará ìlú ń sọ èrò sí lóríṣiríṣi.
Èrò aráyé lónìí.
Àwọn ìròyìn lóríṣiríṣi káàkiri àgbáyé.
Èrò aráyé lónìí.
Ó tún ti yá o, kájọ gbádùn ètò yẹn ó yá.
Èrò aráyé.